A kú gbádùn àsìkò yìí o. Bẹ́ẹ̀ ni a kú weekend. Wọ́n bá ní àwọn àgbà bọ̀, wọ́n pòwe, wọ́n ní àbámọ̀, òun ló máa ń gbẹ̀yìn ọ̀rọ̀. Ọlọ́run ọlọ́jọ́ òní, gbogbo ẹ̀yin èèyàn mi, gbogbo àwọn olólùfẹ́ mi, gbogbo àwọn èèyàn mi tó ń ṣẹlẹ̀ ń kẹjọ. Agbára Kristi Jésù. Àbámọ̀ kò ní gbẹ̀yìn lọ́rọ̀ wa o, lórúkọ Jésù Olúwa wa. Amen. Òun ló dífá fún Ashley. Wọ́n máa ní Ashley pé ọmọ ẹ̀ ń pọ̀ ẹ̀jẹ̀. Adémákinwá ó ń pọ̀ ẹ̀jẹ̀. Kì í máa ṣe kékeré. Wọ́n ní ó ti jẹun, ó ti ṣeré, àwọn ọmọ iṣẹ́ Ashley, wọ́n ti feed ẹ̀, wọ́n ti ṣe. Bọ́n ṣe wá ní Ashley yìí ń sá kólóbá kólóbá o. Wọ́n ní ìgbẹ̀yìn ló yé lóko àdá, ibi tó ti ń sá káàkiri. Ọlọ́run ló mọ nǹkan tó ibikíbi tó bá wà. Wọ́n ṣà ní wọ́n ti bá àwọn ọmọ ọ̀dọ̀ yẹn ti gbé àwọn ọmọ yẹn wá sí ààfin. Nígbà tí ìyá wọn ti ń bẹ̀bẹ̀ pé kí kábíyèsí kó help òun, kó má jẹ́ kí ọmọ yẹn, kí wọ́n pa ọmọ yẹn. Wọ́n ní ṣe ló ń gbé káàkiri. Ó dé Láfogídé house, wọ́n lé dé bẹ̀. Àwọn virgin mẹ́ta yẹn tí Ashley fi ṣe sacrifice tó fẹ́ gba ojú olójú lójú ẹ̀. Ẹ̀hẹn, òun ló fa gbogbo ìdààmú, òun fẹ́ gbojú Naomi torí ó fẹ́ fẹ́ kábíyèsí pẹ̀lú túláàsì. Pé kábíyèsí kò rójú òun mọ́. Ojú Ashley, ojú Naomi ló ń wò, ló ń rí. Òun dẹ̀ fẹ́ gba ojú Naomi yẹn sójú tòun. Ó jẹ́ pé kí kábíyèsí lè sọ ojú tòun di ojú Naomi kó máa rí Naomi. Kí kábíyèsí máa rí Naomi lójú òun. So ojú ti tòun yẹn máa jẹ́ ti Naomi tí kábíyèsí máa hate. Kì í dẹ̀ ṣe pé kábíyèsí hate wọn o. Ìwà wọn ló dá wọn lẹ́jọ́. Wọ́n ní nípa ìṣe wọn àti ìwà wọn ló máa dá wọn lẹ́jọ́. Òun náà ní òun gbogbo ẹ̀ ló ń rùn lẹ̀ yìí o. So nípa pé òun fẹ́ gba ojú olójú ṣe ojú tòun, òun ló fi pa àwọn ọmọ ọlọ́mọ. Wúńdíá mẹ́ta ní kòrókòró, ní lemọ́lemọ́, ní by force by fire. Nǹkan tọ́wọ́ mi ò tó, òun máa fi gọ̀ǹgọ̀ fà, òun ló fa gbogbo eléyìí o. Wọ́n ní ṣe ni òun ló fi ń sá kiri, wọ́n ní dúró sí ìbẹ̀rù sí, ó kàn ń sá káàkiri, kò mọ ibi tó ń wà. Wọ́n ní at long run, níbi tó ti sá pé kó má bàa pa ọmọ òun, kó má bàa pa ọmọ òun. Náà pé wọ́n lọ́mọ yẹn pé ó kàn ṣàdédé wọ́n fún lóúnjẹ tí wọ́n dẹ̀ ṣe pé ṣe lọ́mọ yẹn dẹ̀ ń ṣeré, before you know it, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pọ̀ ẹ̀jẹ̀. Bó ṣe ń pọ̀ ẹ̀jẹ̀ tó ń pọ̀ ẹ̀jẹ̀, à, kí lọmọ yìí jẹ, kí ló dé? À, bó ṣe wá rí pé eléyìí ti kọjá, be careful. Wọ́n á pe ìyá ẹ̀ níbi tó wà, pé kó máa bọ̀ o. Adémákinwá ó ń pọ̀ ẹ̀jẹ̀ o. Wọ́n ní kí ni Ashley kan ṣe dé? Pé kò tí, à, pé wọ́n ò mọ ibi tó, bó fò ní, bó rìn ní, bó ṣe, wọ́n ní ó Ṣàdé. Dídé tó dé. Meanwhile, wọ́n ti gbé ọmọ yẹn lọ sí iwájú Ifá shrine. Kí kábíyèsí ní, "Ẹ́, kí lọmọ yìí ṣe? Kí ló dé?" Àbí àwọn people yẹn ti dé. Wọ́n ní bí Ashley kan ṣe dé lórí ọmọ òun tó ti ranjú kalẹ̀ tó yàn pọ̀ ẹ̀jẹ̀. Wọ́n ní the next thing ṣe ni Ashley kan dákú ni. Wọ́n ló collapse gbọ̀rọ̀gọ̀dọ̀, before you know it, ó ti collapse. Ah! Wọ́n ní kí tún lélẹ̀, wọ́n ní ọkàn wọ̀ sẹ́gbẹ̀ẹ́ kan pé kí ni? Níbo ló ti fẹ́ kú? Kó má kú, nǹkan kò ní ṣe o. Kó dìde kó wá gbé ọ̀ràn tó dá o. Ta ló fẹ́ bẹ́ẹ̀ wo ọmọ yẹn nígbà tí tọ́mọ ń pọ̀ ẹ̀jẹ̀ tí ìwọ náà ń dákú? Níbo ló ti fẹ́ lọ? Wọ́n ní ta ló fẹ́ fi lẹ̀ fún? Wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní dá omi sí lára. Gẹ́gẹ́ bá ṣe gbọ́ allegedly kí Ashley tó tají. Gẹ́gẹ́ bá ṣe gbọ́. Ẹ mọ̀ wípé àwọn ò kí ń àwọn ò ń sọ nǹkan tá a gbọ́. Nǹkan tá a gbọ́ la sọ pé ó dà, jẹ́ ká sọ fún yín kẹ́yìn náà benefit nínú nǹkan tí à ń gbọ́. Torí ẹ̀ la ṣe update yín. Wọ́n ní bí Ashley ṣe jí nìyẹn. Ah, ah, kí ló dé? Wọ́n ní at the end of the day, wọ́n ní ọmọ yẹn náà, wọ́n ní wọ́n ṣàfẹ́ shrine ṣá, wọ́n wá gbé síwájú shrine.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní pé oríṣiríṣi, wọ́n wádìí, wọ́n wádìí lọ, wọ́n wádìí bọ̀. Kí ló dé tọ́mọ yìí ń pọ̀ ẹ̀jẹ̀ in the first place? Ọmọ tí nǹkan kan ò ṣe tán, ó jẹun tán tó dẹ̀ ń ṣeré. Wọ́n ní kò sẹ́ni tó fún ní poison jẹ o. Ìtumọ̀ nǹkan tó fi ń pọ̀ ẹ̀jẹ̀ ni pé wọ́n ní ẹ̀jẹ̀ tó ń pọ̀ yẹn, pé àwọn nǹkan tí ìyá ẹ̀ ṣe, nǹkan tí ìyá ẹ̀ ṣe ló fà á, pé wọ́n ní wọ́n fún ní few time, pé ọmọ yẹn, pé wọ́n fẹ́ mú ọmọ yẹn. Pé àwọn people yẹn náà ni wọ́n fẹ́ mú ọmọ yẹn, wọ́n fẹ́ fi rọ́pò nǹkan tí ìyá wọn ṣe fún àwọn wúńdíá mẹ́ta yẹn. Ṣé ẹ mọ̀ pé wọ́n ti ń kìlọ̀ fún pé kó ó ń demand, ó ń demand, ó ń demand. Ó ṣà ń sá eré kiri. Wọ́n nígbà tí ìjọ yẹn tó fi dé tó ní kó ń bẹ ṣe, kó bẹ Naomi. Mo sọ fún wa pé wọ́n ní, ah, Naomi sọ wípé lóòótọ́ kì í ṣe pé òun ló ṣe, òun ní problem. Pé problem yẹn ni pé ó máa lọ bẹ odò yẹn tó lọ ló máa tún lọ bẹ wọ́n. Pé lọ bẹ wọ́n ní odò yẹn. Wọ́n gbé ibẹ̀ ní kíní sí yẹn ti wáyé. Pé kó lọ bẹ wọ́n níbi tí wọ́n ti ń bẹ wọ́n. Kó lọ mú màlúù, màlúù ni kó fi ṣe sacrifice, kì í ṣe ọmọ. Kó bẹ wọ́n, kó lọ fi màlúù mẹ́ta, kó lọ fi represent ọmọ yẹn. Pé bóyá wọ́n á gbà, ó bẹ̀ kì í ṣe ọmọ yẹn. Pé because ọmọ yẹn, ọmọ tí ó ṣẹ̀, innocent child, ó fẹ́ gba ikú ìyá ẹ̀ kú. Ah, ó lè lágbára o. Wọ́n ló dàbí pé ẹ̀yìn pàkọ́ Ashley ni Naomi sọ̀rọ̀ yẹn. Kábíyèsí lè sì sọ pé ṣó gbọ́, ṣó gbọ́, kó lọ ṣe o. Àtìgbà yẹn ló ti bẹ́ jáde tó fọmọ́lẹ̀ ní ààfin táwọn ẹni bá tọ́jú ẹ̀, àwọn ọmọ ọ̀dọ̀. At the end of the day, kábíyèsí ní nǹkan tán ní kó lọ ṣe tí ìyá ní kó lọ ṣe, pé ṣé o ṣe? Wọ́n ní ó lóun ò ṣe. Wọ́n ní ìjọ yẹn báyìí, ó ti bẹ́ síta sí. Ó lóun máa lọ ṣe, òun máa lọ ṣe. Kí ló dé tó ṣe? Wọ́n ní kó lọ ṣe. So ètùtù yẹn, àná yẹn ni eléyìí ṣẹlẹ̀. Tó bá máa ṣe ètùtù yẹn, bóyá látàná yẹn sí èní ló máa ṣe. Wọ́n ní kó lọ ra màálù ńlá tẹ́yìn gbagba ńlá mẹ́ta kó fi ṣe ètùtù yẹn kí wọ́n fi lè jẹ́ kí àwọn ọmọ yẹn kó appease ọmọ yẹn, àwọn ọmọ yẹn. Bóyá àwọn ọmọ yẹn á gba ètùtù yẹn. Wọ́n ní àwọn ò sinmi, àwọn ọmọ yẹn ń ṣe wàhálà. Wàhálà bá wọn, wọ́n kàn ṣe mọ̀ pé ikú òjijì ni wọ́n fi ní wọ́n ní Adé Abógunjayé ló fi strike ẹ̀. Ah! Ọlọ́run má jẹ́ ká rí ikú gbóná, ikú tútù, ikú gbogbo. Ọlọ́run má jẹ́ kí a rí ogun ikú, wàhálà, ìdààmú. Tásìkò olúkálukú bá tó, kó fọwọ́ rọrí. Kó dé, ó lọ síbi tágbà rẹ̀, àgbé àtọ́, àfọwọ́ rọrí, a lọ síbi tágbà rẹ̀ lágbára ẹ̀jẹ̀ Jésù lásìkò tó yẹ wá. Kì í ṣe pé ká gba kú oníkú, àwọn ọmọ wa ò ní gba kú oníkúkú. Wọn ò ní kúkú òjijì lórúkọ Jésù àtàgbára ẹ̀jẹ̀ Jésù Olúwa wa. Àmín. Ashley, nǹkan tí ò fẹ́, nǹkan tọ́wọ́ ẹ̀ ò tó ń lọ fi gọ̀ǹgọ̀ fà á. Ló bá tán, wọ́n bá ní few day náà fún un. Pé tí ò bá ṣe anything, ètùtù tán ní kó ṣe yẹn, pé tí ò bá sacrifice ẹ̀, kó jẹ́ káwọn ọmọ yẹn ní ìsinmi níbi tán wà ní àwọn ọmọge mẹ́ta tí Ashley fi lọ ṣe ètùtù láti fi pààrọ̀ ojú olójú. Pé so, torí ẹ pé wọ́n fún Ashley ní sign, òun ní ẹ̀jẹ̀ tí ọmọ yẹn ń pọ̀, Tádé Mákinwá ń pọ̀. Ẹ rí pé ó lágbára. Ẹ rí pé ó lágbára. Ẹni a wí fún ọba jó gbọ́. Ẹni a wí fún ọba jó gbọ́. Ẹ̀yin èèyàn mi, àbámọ̀ ò ní gbẹ̀yìn lọ́rọ̀ wa o. A ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Ọlọ́run má jẹ́ kí tiwa ṣòro ṣe o. Ẹ̀yin èèyàn, ẹ bá share, bá like, ẹ bá subscribe. Mo ní kí n sáré gbé wá sí ti gbọ́ yín, kẹ́yìn náà lè mọ bó ṣe ń lọ. Ẹ ṣé o. Kẹ́ dẹ̀ bá subscribe. Kẹ́ dẹ̀ bá fi tó kù sí comment section.
Lórúkọ Jésù Olúwa wa bá wa gbé ààbò Ọlọ́run, àánú Ọlọ́run á máa bá wa gbé láti ìsìn lọ àti títí láéláé. Àmín.